Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ̀rí mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ Mùsùlùmí, tọ́lọ́run bá sì kádàrá kí Islam yín kí ó máa gbòòrò sí, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ̀rí mo wo fọ́nrán kan láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn tí bàbá wa ìmáàmù ti ní ya Rasulullah khusibi yẹdi wátàdára kìíní fàáńtà bí.
Rasulallah khudh biyadi wa tadarakani wa anta àbí.
Tí bàbá wa sọ, bàbá wa wá tu wọ́n ní ya Rasulullah, ìrẹ́ ànábì o, khusibi yẹdi, di ọwọ́ mi mú, gbá ọwọ́ mi mú lọ sókè, wátàdára kìíní fàáńtà àbí, má fi mí lẹ̀ torí ìwọ ni bàbá mi. Àwọn èèyàn wá ń gbé ọ̀rọ̀ yẹn, wọ́n ti àwọn àáfàá ti sọ̀rọ̀ lórí ẹ̀, tá a sì rí làákàyè nínú àwọn àáfàá kọ̀ọ̀kan tí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀. Kódà bàbá wa onímàjèsín wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n sì tú.
Wọ́n ń pe kíní kan ní lisaniyatu nafsi. Kí là ń pè ní anasu tá a máa ń wí pé ajánẹ́sì ajánẹ́sì? Kí là ń pè ní nasu? Kalimatu nafsi ta'ani kulla malfusin mafuhumil ma'na, kulla malfusin mafuhumi, gbogbo tí wọ́n bá ti hàn kalẹ̀ báyìí tó wá wá ala ma'nan tam fa huwa nasu. Nasu yìí inda lisaniyin, inda ulama al-lugha, wọ́n jẹ́ kó yé wa pé laysa li nafsi mafuhumun muhaddad, kò sí àgbọ́yé kan tá a sọ pé tọ̀ táwa ní pé násù yìí o, àgbọ́yé kan pàtó báyìí tó wà fún, lẹ́yìn àgbọ́yé yìí kò sí àgbọ́yé mi fún. Nàfi ní pé laysa li nafsi mafhumun muhaddad, tí ń túmọ̀ pé nínú lisaniyatu nas wọ́n pè kí kan ní mustawayatu tahlil fi darsi alisani anasi. Gbogbo ẹni tí ó bá fẹ́ tú ọ̀rọ̀ tẹ́nìkan kọ kalẹ̀, ìwọ kọ́ ló kọ́, èmi kọ́ mo kọ́, àwa fẹ́ tú, àwa lọ síbi mustawayatu tahlil. A ní alimustawa asawti, a ní alimustawa asọrfi, a ní alimustawa anahawi, a ní alimustawa albalagi, a ní alimustawa adalali, a ní alimustawa atadawuli. Èwo la fẹ́ lónú àwọn almustawayatu almukhtalifa almusta'mala fi darsi alisani anasi? A fẹ́ apply gbogbo àwọn nǹkan wọ̀nyí lórí násù tá a bá rí, torí gbà mí násù gbà mí tí wọ́n bá ti wọ́n kalẹ̀ bó ti lọ yẹn, wọ́n pe kíní kan ní unaka almaani almustafada min khariji nasi, min khariji nasi, tá a tún jáde kó nu násù yẹn. Bàbá wọ̀rọ̀ yìí pé ya Rasulallahi khus biyadi wa tadarakni, ẹ jẹ́ àkọ́kọ́ underline khus biyadi. Kí ni ṣé gbogbo àlérò kalimatu khus mimadati fa'ala akhaza amrun, wa hadha al-amru yani الأمر الدعائي، إنما يدعو الشيخ بهذه العبارة سيدنا محمد صلى الله عليه وسلم وإلى ما دعاه إليه. خذ بيدي, ìwọ ṣẹlá Muhammad, gbá ọwọ́ mi mú. Bí yẹn bá sì ti mú ọwọ́ èèyàn tán, wátàdárákìnì, ó mú wá wọlé kẹrẹ khus wátàdárak, tá a ti mú ọwọ́ rẹ̀ yẹn, tá a ti ṣe alákàsù yẹn, tàdárùkù lókù, á wàá ṣe lèhákù rẹ̀ ọ̀dọ̀ bàbá rẹ̀. Tá a bá mú wọlé tán, á wá fẹ́ ṣe ìfìlẹ́hù, àtúnṣe ntọ́mọ yẹn ṣe pé bàbá ẹ forí jì ọmọ yìí náà ni, ẹ dákun, ẹ bá wa ṣíjú àánú wò, tàdárùkù nìyẹn.
Ṣe rí àyè ọ̀tọ̀ ni pé ká fẹ́ búyàn, àyè ọ̀tọ̀ ni pé ká fẹ́ lo mímọ̀, kó papọ̀.
Ká sọ pé a fẹ́ tú mímọ̀, ó yàtọ̀ sí pé a fẹ́ búyàn. Bàbá wo ní màjèsí, àwọn tú ìmọ̀ ni. Bákan náà, bàbá wa kan mi máa ń gbàgbọ́ orúkọ wọn.
Alukur'an jẹ́ ká mọ̀ pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, bàbá ló jẹ́ fún gbogbo àwa mùmínì pátápátá. Nínú àwọn qira'atu shadha kan nínú aya alukur'an tó ń sọ wípé annabiyu awla bil mu'minina min anfusihim wa azwajuhum ummahatuhum, wọ́n wá fi síbẹ̀ pé wàhúwà abun lahum. Kódà wọ́n tún kọ̀ dámọ̀ rẹ̀ nínú rìwáyà míì pé annabiyu awla bil mu'minina min anfusihim wa huwa abun lahum wa azwajuhu ummahatuhum. Kódà ànábì jẹ́ ká mọ̀ nínú àwọn rìwáyà míì pé innama ana lakum bimanzilatil walid uallimukum, èmi ànábì o, mo wà ní ipò bàbá fún gbogbo yín ni, níbi pé kí n máa kọ́ yín ní ẹ̀kọ́. Ṣùgbọ́n bàbá níbí kì í ṣe bàbá tó bí wa tó dẹ̀jẹ̀ sí wa lórí o. Bàbá níbi ká máa pọ́n an lé, òun ni ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà ni wọ́n fara mọ́ bẹ́ẹ̀.
Bàbá wa yìí, àwọn náà tú ìmọ̀ ni. Ṣé wàá rí àdàmọ̀dì eléégún mọ́ àáfàá kan ni mo fẹ́ kọ̀ fún lésì.
Àfàtọ́lá ní ní ànábì o, ànábì o, fọwọ́ mi lọ sókè. Ẹ bí àfàtọ́lá pé ibo ni láfsù òkè, ibo ló wà nínú tákàm láfsù òkè, ìtumọ̀ òkè dà níbi ń tẹ̀ka. Ya Rasulallah, ìwọ òjíṣẹ́ Ọlọ́run, khuzbiyadi, gba ọwọ́ mi mú, wátàdàrákìní fa anta habi, má fi mí lẹ̀, má já mi kò lẹ́yìn ẹ̀, fa anta habi, ìwọ ni bàbá mi.
Ní gbogbo àwọn tó sọ̀rọ̀ yẹn pátápátá, mi ìrẹsì kan tí mo fẹ́ fún wọn, because oníkálukú ló mọ láfsù tí wọ́n fi ń sọ̀rọ̀. Ó ti yé. Àkọ́kọ́, bàbá wa ìmọ̀ọ́mù, kéwú tí wọ́n rí yẹn ni wọ́n tú. Gbogbo ara ya Rasulullah, ìrẹ́ ànábì, hus bíyẹ̀dì, dìgbà ọwọ́ mi mú, àbí kí ló wà ń bẹ̀? Wàtàdára kìíní fàáńtà, àbí ìwọ ni má fi mí lẹ̀ o, torí ìwọ ni bàbá mi. N tó wà nù kéwú nìyẹn náà, kí ni yóò dàrú náà? So àwa la máa wòye pé torí ẹ̀ ló ṣe jẹ́ sí pé ṣẹ́rẹ́ ni tó bá kọ orin, ó dákẹ́ nìyẹn tu ká lè mọ èròǹgbà tí ó wà lọ́kàn ẹ̀. Wàláhì tàláì súnmọ́bẹ̀là, látijọ́ tí mo ti ń gbọ́ orin yẹn, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ túmọ̀ ẹ̀ ni. Ọdún mo wá dúpẹ́ lọ́wọ́ àáfàá mi, Ọlọ́run jẹ́ kí n rí àáfàá mi pẹ́, bàbá wa Sheikh Muhammadu Muhibudin Ajani ọmọ Aláyọ̀dé. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún wọn, kò sì ní bàjẹ́ fún bàbá wa Sheikh Dr. Tọ́lá Yunus Ayélára sẹ́kọ̀ọ́dù mọ́mú gbogbo olú Ògbómọ̀ṣọ́ ṣéwù. Mo á lọ bá wọn pé, "Ah, bàbá, kéwù kan ti ń dàrú mọ́ mi lọ́wọ́ o." Wọ́n ní kí ni? Mo ní ya Rasulullah khusi biyadi wàtàdára kìíní fàáńtà, àbí kí ni ìtumọ̀ ẹ̀sà? Bàbá wa tù, bàbá wa ní ẹni tó ń kọ orin yẹn kò gbà lérò wípé ànábì, pé torí ẹ̀ ni wọ́n ṣe sọ pé aleika salamullah ya Rasulullah, aleika salamullah, ọ̀dọ̀ ẹni àláfíà Ọlọ́run ọba ń bẹ, ya Rasulullah, ìwọ òjíṣẹ́ Ọlọ́run. So ó túmọ̀ sí pé wọ́n ń gbé orin yẹn, wọ́n fi ń tì sí ọ̀dọ̀ Ọlọ́run. Àmọ́ ìmọ̀ ní ọ̀rọ̀ eléyìí, kì í ṣọ̀rọ̀ èébú. Yín tó kọ̀ nídìí ni pé kò kọ̀ jáde wípé bẹ́ẹ̀ kọ́ lórí o, báyìí ni ohun tí wọ́n ń gbà lérò rèé o, torí pé ìwọ wà nígbà tí wọ́n ń tú orin. Àmọ́ kéwú gangan bó ti rí gangan ni ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ sọ. Ẹ sì rí i pé gbogbo àwọn tí wọ́n ń tú náà, ihun tí wọ́n ń sọ náà nìyẹn. Ìmọ̀ọ́mù definitely, ìmọ̀ọ́mù ò sì sọ lórí pé kéwú yẹn. So ìgbàlérò òun ló wá kù, torí pé ó ń bẹ nínú Kùránì yìí pé a gbọ́dọ̀ pé ànábì ní bàbá wa. Ìyẹn ń bẹ ń bẹ tó wà glaring, ó ń bẹ ń bẹ. Àmọ́ ká tó wá máa fi àkàsọ̀ pípé ànábì, ìwọ ni kò gbà mí o, ìwọ ni kò gbà mí o, àìrọ́, a gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, torí tá bá ti ń sọ bẹ́ẹ̀, àti ń jọ àwọn Nàsárà nìhun. Tá bá ti ń sọ pé ànábì, ìwọ ni kò gbà mí o, torí pé prophet ni ànábì Muhammad sallallahu alaihi wasallam, kì í ṣe Ọlọ́run tá a fẹ́ máa sọ pé ìwọ Ọlọ́run fún mi ní nǹkan, fún mi ní nǹkan báyìí. Àwọn Nọ̀sọ́rà ni wọ́n máa ń sọ pé Jésù fún mi ní nǹkan báyìí, torí àwọn gbà pé Jésù ọmọ Ọlọ́run ni. A máa wá gbà pé ànábì òjíṣẹ́ Ọlọ́run ni. Àwa gbọ́dọ̀ sọ pé òun ni kó ṣe nǹkan báyìí fún wa. A gbọ́dọ̀ máa sọ pé Ọlọ́run ni kó ṣe nǹkan fún wa ni. A gbọ́dọ̀ sọ pé ìyìn tí mọ́ọ̀mù ń gbìyànjú àti sọnù. Ìmọ̀ọ́mù ò sọ wípé ẹ bóyá ẹ orin yẹn, àmọ́ ohun tó wà, kéwú tó wà nínú orin yẹn, bí kéwú yẹn ti lọ́nu tí gbogbo yín náà sì mọ̀. Ṣé wá rí ọ̀gbẹ́ni Àdàmọ̀dì eégún mọ́ mùsùlùmí ni mo wá fẹ́ bá wí. Ẹ rí i pé ẹ̀tanú ìbínú pé òun hètì mọ́m ló fi sọ̀rọ̀.
Ìtukùtù náà tú irọ́ náà pa. Ẹni yá Rasulallah khusbiyadi watadarakini fa anta habi. Ẹ wá ní ń sọ pé àfàtọ́lá ní ní ànábì o, ànábì o, fọwọ́ mi lọ sókè. Ẹ bí àfàtọ́lá pé ibo ni láfsù òkè, ibo ló wà nínú takam láfsù òkè, ìtumọ̀ òkè dà níbi ń tẹ̀ka. Ya Rasulallah, ìwọ òjíṣẹ́ Ọlọ́run, khuzbiyadi, gba ọwọ́ mi mú, watadarakini fa anta habi, má fi mí lẹ̀, má já mi kò lẹ́yìn ẹ̀, fa anta habi, ìwọ ni bàbá mi. Orin.
Ṣẹ́yìn náà ti gbọ́? Ṣé wá rí gbà tó kọ́kọ́ sọ̀rọ̀ yìí, mo wá wòó pé wẹ́ àáfàá náà sọ ti ẹni, àmọ́ èébú ló mú wá, kò jẹ́ kí n lè sọ anything nípa ẹ̀. But ọ̀rọ̀ mímọ̀ kò gba èébú. Nígbà tí bàbá wa kan sọ pé a lè jajá, tí bàbá wa kan sọ pé a lè fa irun ọmọ kókó, kò ní ìdí pa à ń fa, mo rí pé àwọn onímọ̀ jáde, ó sì jẹ́ kí gbogbo wa ní ìmọ̀ nípa ọ̀rọ̀ yẹn. Nígbà tí bàbá wa kan sọ pé kì í ṣe inú Ramadan ni wọ́n sọ àlùkùránì kalẹ̀, àwọn onímọ̀ jáde, wọ́n sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ kọ́ lórí báyìí ló ti rí. Bàbá náà sì jáde, wọ́n sọ ohun tó ń gbà lérò lé lórí. Ìtumọ̀ sí pé ṣe rí ọ̀rọ̀ ìmọ̀ búdò ni nínú Islam ní Islam ṣe ṣòro sọ pé o fẹ́ ṣe nǹkan kan necessarily. Ohun tó bá fẹ́ ṣe, tó fẹ́ kọ kalẹ̀, kọ́ nìkan tó máa yí àwọn èèyàn tí wọ́n ní ròyìn pé o fi ń ṣàfitì síbì kan. O fẹ́ kọ nǹkan kalẹ̀ báyìí, tó o bá ti kọ́ nìkan tí ó yí àwọn èèyàn, torí pé ẹlòmíì máa padà ká lọ́la tí ó máa wá wò pé a íńtẹ́nì ikọ̀ yìí kò yẹ kó rí báyìí nà. Àmọ́ tó o bá ti ṣàlàyé ẹ̀ pé irọ́ o, ya Rasulullah, ẹ̀ khusi bí yẹ̀dí tó sọ yẹn, kó wá ní ya Allah khusi bí yẹ̀dí, ìmọ̀ọ́mù ò ní sọ̀rọ̀ nípa ẹ̀ rárá. Àmọ́ ya Rasulullah, ẹ ti fi ó ti ń kọ dí ojú ẹnu ààlà tọlọ́hun. Tá a bá sọ wípé ẹ àwa ni ya Rasulullah khus bíyẹ̀dì, ìwọ ànábì Ọlọ́run, khus bíyẹ̀dì, gbá ọwọ́ mi mú, kò túmọ̀ sí pé imam wọ́n tàbùkù bá kéwú yẹn, wọ́n sì tàbùkù bá ẹni tó kọ́. Bí kéwú yẹn ṣe rí ni wọ́n ṣe sọ yẹn, ó ti yé. Àmọ́ ìwọ tó wá fẹ́ sọ̀rọ̀, ìwọ náà ó sọ̀rọ̀ pẹ̀lú mímọ̀ ni. Gbogbo àwọn bàbá tó sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ pẹ̀lú mímọ̀ ni, wọ́n sọ̀rọ̀ pẹ̀lú pé bí kéwú yẹn ti rí. Ó ti yé. Wọ́n sọ̀rọ̀ pé ohun tá àfa ń gbà lérò rèé o, ohun tó ń gbà lérò rèé o ní aleika salamu lọ ya Rasulullah, aleika salamu la, ọ̀dọ̀ wọ ànábì o, òun ni àlàáfíà Ọlọ́run ọba ń bẹ, ya Rasulullah. Bí ẹsẹ̀ kéwú yẹn tún ṣe lọ nìyẹn o, bí ẹsẹ̀ orin yẹn ṣe lọ nìyẹn o. Ìyẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe tú fún wa. Bọ̀bọ́ yìí wá ń sọ wípé ìmáàmù Ògbómọ̀ṣọ́ kínní kan. Ìgbà tí mo wá wo ọ̀rọ̀ ẹ̀, mo wá wò pé well, mi ní nǹkan tí mo fẹ́ sọ sí ọ̀rọ̀ ẹ̀. Àmọ́ tí ó wá jẹ́ kí n fẹ́ dá lóhùn ní pé eégún tó wá ṣí fìlà lórí àáfà nílùú Ògbómọ̀ṣọ́, àáfà yìí wá ní ta ló fà á tégún fi ṣí fìlà? Ṣebí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló fà á.
Ogun sífìlà lórí àáfàá tìlú Ògbómọ̀ṣọ́, kò sí ẹni tó fà á bí kì í ṣe ẹni tó jẹ́ imam fún ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin olégúngún, èmi máa ń sọ bó bá yá sí pé ní tẹ́ ẹ̀ bá ń ṣe ẹ bá dára yín lójú ń tòótọ́, irú àáfàá Tọ́líà yìí, àwọn tí bá ń ṣépè fún yín, ibi títí ń ṣẹ́wọ́n náà ní kẹ́ ẹ ti lọ gbá etí ẹ̀, ẹ lọ lù ú búlálà. Gbogbo àwọn ànábì Nuha alayhi salatu wassalam, wọ́n jù wọ́n sí eré bólà. Ànábì Ìsá, wọ́n gbá létí. Bóyá sí pé lódodo Tọ́lọ́nà bá láwọn ṣe, ẹ lọ gbá wọn náà ibi tán ti ń sọ̀hún. Ẹ bá wà ń bẹ, ẹ dìde, ẹ lọ gbá wọn létí, ẹ lù wọ́n, ẹ fi àwọn tí ń lọ jẹ́jẹ́ wọn, ẹ fi wọ́n lọ́rùn sílẹ̀.
Ó wá ń wí wóruwòru. Ẹ ti mọ̀ pé eléyìí ń ṣe àáfà àdàmọ̀dì eléégún. Ẹ ó pe ẹ ní àáfà náà pe ẹ ní Ṣáàkì Muhammadu Rọ́bíù. Bàbá dáadáa ni bàbá Rọ́bíù lówòrò. Ọlọ́njẹ́ àrí bàbá pé ọlọ́njẹ́ kẹ́mi bàbá ogun. Ṣáàkì Muhammadu Rọ́bíù tó rà gbọ́dọ̀ pé wọ́n Rọ́bíù. Ó wá ní ìmọ̀ọ́mù ló fa ihun tí àwọn ẹlẹ́bọ àbí kápẹ́ àwọn eléégún tó rà gbọ́dọ̀ kó wọn papọ̀, pé ohun tó fa ìmọ̀ọ́mù ló fà á, torí pé ìmọ̀ọ́mù ń bú wọn. Ibo ni ìmọ̀ọ́mù ti bú yàn? Àníṣe ẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ pẹ̀lú làákàyè. Ṣé mùsùlùmí làwọn eléyìí? Bẹ́ẹ̀ ò lè ṣe wá sọ mùsùlùmí dà báyìí? Ìyìn tí wọ́n ṣe, ìwọ yìí sì tún bá kí pé eégún yẹn, tó eégún yẹn ṣe dà. Irú ẹ náà wá ń jáde pé ya Rasulullah, ọ̀nà dàtẹ́lẹ̀ yóò ń tọrọ nǹkan lọ́wọ́ àǹjọ̀nú. Eléyìí ń tọrọ nǹkan lọ́wọ́, kódà kò tọrọ lọ́wọ́ ànábì gan tó jẹ́ ànábì. Ọwọ́ àǹjọ̀nú lélẹ́yìí tí ń tọrọ nǹkan, torí pé ìṣọwọ́ sọ̀rọ̀ ẹ̀, ìsọ̀rọ̀ aláǹjọ̀nú ni. Tẹ́ bá ti rí náà, ìrì aláǹjọ̀nú ni. Ẹ rí pé aṣọ gan ń yẹ̀ léjìká ẹ̀, ẹ ti mọ̀ pé aláǹjọ̀nú ẹ̀dá lélẹ́yìí. So gbogbo àwa tí à ń gbọ́ ọ̀rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti gbogbo àwa àfáà wa tá a wà lójú ọ̀nà tasọ́wùf, ìmọ̀ọ́mù tàbùkù bá anybody. Ìmọ̀ọ́mù tú kéwú tó wà ńbẹ̀ yẹn ni wípé a gbọ́dọ̀ tọrọ nǹkan lọ́wọ́ anybody yàtọ̀ sọ́lọ́run Allah. Àmọ́ kọ́lọ́n kó jọ kó ṣàánú gbogbo wa, kọ́lọ́n kó dúró tì wá, kó wà pẹ̀lú wa. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní jẹ́ ẹ jábọ́, Ọlọ́run sì ní jẹ́ ẹ ṣubú. Ẹ wá gbogbo àwọn bàbá wa náà tẹ́ ẹ sọ pé àbẹ́ẹ̀kọ́ ló ṣe yẹ kó bẹ́ẹ̀ kọ́ ló bẹ́ẹ̀ báyìí ló yẹ kó rí. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ nìkankan wa o, torí gbogbo wa náà ló búdò ni. Àmọ́ tó ẹsẹ̀ orin leléyìí, ẹni tó bá kọ orin ló mọ̀ túmọ̀ ohun tó ń sọ. So àwa ò mọ̀ túmọ̀ ohun tó ń sọ, kéwú tí bàbá rí ń bẹ̀ ni bàbá tú. So èèyàn ọdẹ ń ṣe ògbénu, kéèyàn máa gbénú kó máa mọ ohun tí oníkálukú ń sọ o. Ògbénú mọ̀ràn àbí báwo ni Yorùbá ti ń wí, àwọn ò lè mọ̀. So ohun tí bàbá ń gbìyànjú àti sọ yẹn, kí mi rò pé wọ́n tàbùkù bá anybody, wọ́n sọ ohun tó wà nínú kéwú yẹn ni. So ìwọ ló máa wá jáde tó máa sọ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Ó wá rí Ṣáàkì Muhammadu Rọ́bíù, nǹkan ṣe ẹ́ lọ́pọlọ, o ò ní sense rárá, sense ẹ ti dàrú. Ìwọ idiot òpònú tó pe rẹ láàfà yìí. Ọlọ́run mò ní jọ́ bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Àkọ́bí lọ́ba níkà kò ní burú fún gbogbo wa, kò sì ní bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa lágbára Ọlọ́run. Gbogbo tá à ń fẹ́ á tó wa lọ́wọ́. Ìmáàmù gbogbo olú Ògbómọ̀ṣọ́, wọ́n ní wàá ẹ̀sìn yẹ́mú kùrìbù kan lẹ́dí iná káfa òlì ìzùbí tó ká ayé kìtùlù ká ayé kùrìjú ká wáyà mukuru náà wáyà mukuru lọ wọ́n lọ kọ́ èrò mọ̀ kiri. Bàbá, ẹ fọkàn balẹ̀, kó bó ti nǹkan pọ̀ tó, Ọlọ́run á gbé yín borí wọn, Ọlọ́run sì ní jó bàjẹ́. Gbogbo àwa àfa wa, Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kankan wa. Sálámù aleikum.